Àtótó arére o. Ẹ̀sà ògbín mo dé bí ṣe mi ọmọ oníkẹ́ ẹ̀yẹ. Mo dé nítorí káyé lè bá gbà mí ẹjọ́ ojú mi ṣe. Èrò tí rò pé èrò tí rò odò mo ní ẹ̀yà mi létí yín. Ó yá lọ́kùnrin, ó yá lóbìnrin, ó yá lọ́mọdé, ó yá lágbàlagbà, mo ní ẹ̀yà mi létí kẹ́ ẹ̀ súré tètè ẹ̀ máa ń gbóhùn ẹnu omi. Mo fẹ́ jẹ́ àjọ débí ìkànnì, ẹ̀bí mi pé mo fẹ́ jẹ́ àjọ lọ. Mo fẹ́ jẹ́ àdọ́dọ̀ Opsy Images ibi wọ́n ti gbóúnjẹ fẹ́gbẹ́ tí wọ́n gbà wò bọ̀. Òdú ní wọ́n iṣẹ́ ìmọ̀ fọlọ́kọ ta wa. Ọ̀kíní wọn láàrin gbogbo ẹgbẹ́ wọn. Àkọ́kọ́ ni wọ́n gbé pò kejì rí. Níbi ìkáyà pictures tí ó la fi ìwé rárá. Níbi ìkáyà videos wọn kì í fìgbà kan bọ̀ ọ̀kan nínú rárá. Ọ̀kẹ́ ọlọ́jà ẹ̀yẹ ni wọ́n jẹ́ láàrin gbogbo ẹgbẹ́ wọn. Ó ní gbogbo ẹgbẹ́ wọn tó kù nítọ́ wọn lẹ́yìn. Wọ́n mọ̀ṣẹ́ wọn àmọ́ dájú ni àbínibí leléyìí kì í ṣàbílítì rárá. Fún wọn tómi inú ń kọ fẹ́ni tó fẹ́ gbéṣẹ́ pictures àti fídíò wedding ẹ fún mọ́mí kan rárá. Mo ní ọ̀hún mọ̀mọ́ fòyà Opsy Imagery ló tọ́. Mo ní wọ́ tóun fẹ́ ya pictures, tóun fẹ́ ya videos fún naming ceremony ọmọ rẹ, fún birthday ọmọ rẹ, fún birthday tara rẹ, fún convocation ọmọ rẹ, lóríṣiríṣi lọ́lọ́kùnjọ Opsy Imagery, mo ní òun ni ẹ máa ń ké pè. Iṣẹ́ wọn dá wọn lójú tẹ̀ gan nìyẹn. Kò síbi tí wọ́n sí o, wọ́n ń bẹ nílẹ̀ yìí, wọ́n ń bẹ lókè òkun. Ẹ̀sà gbé kí n tó wá máa ń lọ. Mo ní ẹ̀wọ̀n mọ̀jà gbàgbé tó gbà lóde. Èyí tá a mọ̀ ṣàfihàn rẹ̀ lórí Opsy Imagery TV lórí YouTube yín. Oníkálukú lè subscribe nílé lóko lẹ́yìn odi nílẹ̀ yìí lókè òkun. Ẹ subscribe sórí Opsy Imagery TV. Bàbá ń sọ̀rọ̀ pictures tó dáa, ojúlówó videos, ẹ má jẹ́ ká gbàgbé o wípé Opsy Images gbóúnjẹ fẹ́gbẹ́ wọ́n gbà wò bọ̀ ẹ̀ o. Èmi Fádùnsìn ẹ̀sà ọ̀gbìn aró ògbójò Fádùn Chanta ọmọ Arólú, èmi wí tèmi o. Ẹ má jẹ́ á gbàgbé wípé Opsy Imagery ọ̀kín ni wọ́n, ọ̀kín ọlọ́jà ẹ̀yẹ láàrin gbogbo ẹgbẹ́ wọn pátápátá. Ẹ má wàá jẹ́ gbàgbé ètò ìgbàlódé tí ó máa wáyé lórí Opsy Imagery TV. Ẹ lè subscribe níbikíbi tẹ́ ẹ bá wà, nílé ni o, lóko ni o, lẹ́yìn odi. Ẹ subscribe sí Opsy Imagery TV lórí YouTube. Ẹ ò ní kábàámọ̀ pé ẹ ṣe irú ẹ̀.
It's Maestro on the beat, baby.
Àyìndé Ògún, téèyàn bá ń yálẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi, ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ ó máa rí. Mo ní ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin ẹ yọ́nú sí mi, obìnrin ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o, ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ ó máa rí. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Èmi ń jayé orí mi, adé orí ọ̀kìn. Kì í dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀kìn. Kì má dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Ọmọ aládé àlàáfíà adé orí ọ̀kìn. Àyìndé ọmọ aládé àlàáfíà adé orí
It's Maestro on the beat, baby.
Àyìndé Ògún, bẹ́ẹ̀yàn bá ń yálẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi, ṣíwájú ìyọ́nú Ọlọ́run Ọba, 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 òun lẹ́ ó máa rí. Mo ní ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin, ẹ yọ́nú sí mi. Obìnrin, ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o,